Ẹ tí ẹ wo pé bóyá mo travel àbí nǹkan kan, ẹ kàn ń bọ̀ nílé bẹ́yẹn. Tí n bá wálé lẹ́nìí ńkọ́?
Bó o wálé lẹ́yìn, gbogbo ìgbà tó bá wálé wàá bá mi ńlé. Bó o travel wàá bá mi ńlé. Ṣebí ilé ọmọ mi ni mo wá. Mi ì ṣàlọ́lé ẹlòmíì. Arámidé, kí ló tó ń sá fún mi? Èmi ni mo bí ẹ. Mi dẹ̀ ní kó ṣe nǹkan tí ò dáa. 8 years, ọjọ́ tó pẹ́ ni. Ó ti pẹ́ jù. Torí pé ọkọ kan kú, ṣé ìwà ni ká má fẹ́ mi ni? Ó wá ń sá fún mi.
Mummy, mo ti gbọ́ yín. Kì í ṣe pé mò ń sá fún yín, but mo ṣáà ti gbọ́, màá wá nǹkan ṣe sí.
O ò sá fún mi. Kí ló tó gbé kọ̀lẹ̀? Ìwọ sẹ́ pé tí bá pè lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, wàá pè mí padà lẹ́ẹ̀mejì. Ó wá di pé mò ń pè ẹ́, ò gbé kọ̀lẹ̀ mọ́.
Ẹ má bínú, ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ẹ̀.
Ah, jọ nítorí Ọlọ́run kan mi, tiẹ̀ náà ni mò ń ṣe. Tí ẹ wáyàn kan.
Ah.
Má torí ìfẹ́